Ṣọmọ àgbà bẹ́ẹ̀ bá ṣọmọ àgbà gidi. Àdúrà ẹ̀ àgbà torí pọ́mọ àgbà ṣáà nìyẹn. Iṣẹ́ tẹ̀yọ̀ ń ṣe tí òfin jábọ́ látọ̀tù àìlè ní wàásù ọlọ́gbẹ̀lẹ̀ ẹ lọ́wọ́. Láàrin ẹgbẹ́ gbogbo àtàgbà àti nílù àti kékeré reminisce ojoojúmọ́ kò máa bá wọn làwùyọ. Iwájú lójúkun gbé omi dọ́là rẹ̀ iwájú lójúkun gbé. Gẹ́gẹ́ bí mo ṣe wí, kò ní nǹkan fi wọ́n ní Àyìndé ní wàásù. Torí pé wà fọ́ ọlọ́wọ́ bá. Wọ́n ti ń tẹ̀lé. Ó ní kí n bá òun Naira Marley. Lọ́kọ́ lọ sí ìlú kọ̀ọ̀kan Àyìndé. Wọ́n tún ń tẹ̀lé Àlájì. Kẹ́ ẹ̀ bá mi bẹ Naira Marley. Kó lọ sí ìlú kọ̀ọ̀kan kó darí dé. Torí pé wà fọ́ ọlọ́wọ́ bá. Reminisce inú ẹ̀ àdùn. Ọlọ́run tó wá gbà fún kò dẹ̀ ní fi ẹ̀ sílẹ̀ lójoojúmọ́. Wàbójú Ọlọ́run pàdé.
Wàbójú Ọlọ́run pàdé.
Ìyẹn àdúrà mi àkọ́kọ́. Àdúrà mi ẹlẹ́ẹ̀kejì. Iṣẹ́ òní iṣẹ́ oníṣẹ́. Wàá máa rí owó pè ránṣẹ́. Láàárọ̀ lọ́sàn-án lálẹ́, wàá máa rówó ránṣẹ́. Ẹgbẹ́ ẹ̀ ń fowó ṣe dáadáa, ìwọ náà ó ṣe dáadáa. Òkìkí tí ò ní parẹ́, òkìkí ńláńlá bíi ti Ṣọlá dé nìyí. Ìyẹn ọ̀gá mi sàn ní aládé. Òkìkí ńláńlá, àánú ọlọ́wọ́ bá. Bí àìgbé ní wàásù lé orí ìyọkí o. Ọlọ́run bá ní fún ẹ. Àmì o.
Ọlọ́run bá ní fún ẹ àmín.
Reminisce. Torí bẹ́ẹ̀ yóò bá ṣe dáadáa. Àwọn Ọlọ́run méjì tá a máa fún. Bí ká ṣàdúrà fún lọ. Ẹrù ẹ tó ti tó ìdójúrú. Gbogbo ara ti wọ́. Bí mo ṣe ń kí Naira Marley. Mo tún kọ́ ọmọ ìyá ara tíṣà. Ìyẹn ọmọ tèmi Àyìndé ní wàásù. Small doctor kọ́ ọba mi kí. Gbogbo wọn kó kí wọn Àyìndé o. Reminisce wà bójú Ọlọ́run pàdé.
Wà bójú Ọlọ́run pàdé.
Iṣẹ́ orin kíkọ àbí ìlú lílù kò sí fọlọ́pọlọ kúkú Àyìndé ní wàásù. Ẹni tó ṣáàpù ló ń lùlù ló ń kọrin láyé bí. Ṣé bá ti wá rí bíìtì kankan fẹ́yìn kan lẹ́ǹkan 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 lẹ́ǹkan? Ó ti dákọ̀ ọ̀rọ̀ bá bí. Reminisce àwọn kan náà dá ẹ kí ló ṣe wọ́n o.
Wọ́n sì ń sọ̀rọ̀ bí Elédùmarè kò dá.
Aláwọ̀ kan náà dá ẹ kí ló wá ti jẹ́.
Wọ́n sì ń sọ̀rọ̀ bí
Ó sọ̀rọ̀
bí Elédùmarè kò dá.
Wọ́n ìrí ìkankan.
Wọ́n ti rí kankan.
Àwọn tí ò wá lọ́hùn lẹ́yìn náà sọ pé bá. Àsìkò kan máa ń kú mi Àyìndé o. Wọ́n lè mọ̀ pé ilẹ̀ àánú Ọlọ́run kì í ṣú. Àwọn apẹ̀gùn èèyàn, àwọn kan lọ́lọ́run tó bá mi sáyé. Reminisce, àwọn kan lọ́lọ́run tó bá mi sáyé. Àwọn kan ló bá ẹ̀, àwọn kan lọ́lọ́run. Bí wọ́n lọ́run bá ṣe kò lè bàjẹ́. Ìwọ lọ́run bá ṣe kò lè bàjẹ́ o. Reminisce, wọ́n bínú orí mi tẹ̀ kọ̀ọ̀kan. Sọ pé lórí pẹpẹ ọ̀pá ò àjà ló lẹ́wọ̀. Sọ pé lórí pẹpẹ ọ̀pá ò mú mi reminisce. Àsìkò kan máa ń kú mi Àyìndé o. Wọ́n mọ̀ pé ṣé Ọlọ́run yàtọ̀ sí tèèyàn. Iṣẹ́ Ọlọ́run kò máa jọ tèèyàn.
Iṣẹ́ Ọlọ́run kò jọ tèèyàn.
Iṣẹ́ Ọlọ́run kò jọ tèèyàn.
Iṣẹ́ Ọlọ́run kò jọ tèèyàn.
Ṣọmọ ẹni tí mò ń sọ reminisce, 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 reminisce. Ṣọmọ ẹni tí mò ń sọ
Reminisce, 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 reminisce.
Ṣọmọ ẹni tí mò ń sọ
Reminisce, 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 reminisce.
Àlàwọn kọ̀nà dá ẹ̀ kí ló wá ti jẹ́.
Wọ́n sì ń sọ̀rọ̀ bí Elédùmarè kò dá.
Ṣọmọ ẹni tí mò ń sọ
Reminisce, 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 reminisce.
Aláàjì,
Alhaji, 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 Alhaji.
Reminisce, ṣọmọ ẹni tí mò ń sọ
Reminisce, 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 reminisce.
Ọlọ́dọ̀dẹ̀ Abúsá. Ṣọmọ ẹni tí mò ń sọ
Reminisce, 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 reminisce.
Olúwa yóò fojú. Reminisce, reminisce. Ọlọ́bàbà Musa. Díẹ̀ lórí máa ń kí ẹ̀ dábì láàárín ọkọ̀ ìyàbọ̀ ẹni. Ìpè ṣáláwà yára bá ń bí mi o. Nínú Portland, ọ̀dọ́ dáre màmá wa yìí.
Òwú ẹgbẹ́ mi lálẹ́ ọkọ̀ tì í ìyàmọ́dé.
We sure hope you enjoyed this video. For more entertaining video content such as behind the scenes of music videos and movies, music concerts, premieres, interviews, and exclusive gists, subscribe now to our YouTube channel GoldMyne TV and be unleashed into a world of super excitement.